Bí ẹ ṣe ń gbọ́ ìròyìn yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín láti ọ̀dọ̀ àwọn àgbààgbà onífújì kan tí wọ́n ní ká forúkọ bo àwọn láṣìírí pé ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ báyìí o. Ìyún pé àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn àgbààgbà onífújì wọ́n ti dìde sí ọ̀rọ̀ ọ̀kan lára àwọn ọmọ olùdásílẹ̀ orin fújì, ìyẹn olóògbé Síkírù Àyìndé Balógun Agbájéọlá tí ó gbayé mọ̀ sí Barrister, ìyẹn Adéwálé Balógun tí ó gbayé mọ̀ sí Barryshowkey, àti ọ̀rọ̀ ọba orin, ìyẹn gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola tí ó gbayé mọ̀ sí Saheed Òṣùpá, tó sì jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà báyìí o, láti má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó máa lọ bẹ́ẹ̀ àti kó má bàa di ariwo àti awuyewuye ńlá èyí tó lè máa takò ọ̀rọ̀ bá ẹbí Alhaji àgbà, gẹ́gẹ́ bó ṣe máa pe olóògbé Síkírù Àyìndé Barrister tó jẹ́ olùdásílẹ̀ orin fújì. Ẹ rántí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni Barryshowkey tí ó máa ń pè rẹ̀ ní ọmọ Barrister, tó sì jẹ́ pé kí Barrister náà kó tó jáde láyé ọmọ ẹ̀ ló ń pè é, ṣùgbọ́n tí ọ̀rọ̀ da awuyewuye ńlá lọ́dún tó kọjá nígbà tí àbúrò Barrister tó jẹ́ ọmọ ìyá ẹ̀ kan ṣoṣo tó fi sílẹ̀ sáyé, ìyẹn Alhaji Nurudeen Balógun, tí ó ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Níbẹ̀ ni bàbá náà ló sì ti jẹ́ kó di mímọ̀ fún wa yìí pé Barrister ẹ̀gbọ́n òun kọ́ ló bí Barryshowkey o, ó ní àwọn gbà á tọ́ ni àti pé àwọn ò tán mọ́ rárá, ìyẹn pé kì í ṣe ọmọ Barrister. Ọ̀rọ̀ ẹ ló máa di awuyewuye ńlá tó jẹ́ kàyéfì fáwọn èèyàn, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn sọ pé wọn kì í mọ̀ ìyá ọ̀ṣọ́jú ọ̀ṣọ́ lọ, ìpè àbúrò Alhaji àgbà tó jọmọ ìyá ẹ̀ kò lè máa fọ̀rọ̀ náà parọ́, àjẹ́ pé Déwálé ìyún Barryshowkey kì í ṣọmọ Barrister. Ọ̀rọ̀ yìí wáyé lásìkò tí Barryshowkey tó ń jùkọ̀ ọ̀rọ̀ lu Saheed Òṣùpá, tó ń yẹ̀yẹ́ Saheed Òṣùpá pé ọ̀dàlẹ̀ tó dalẹ̀ òun ni, àti pé nítorí ẹ̀ ni lòun ṣe dọ̀tá àwọn gbajúgbajà olórin fújì táwọn jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́lẹ̀, ìyún Alhaji Wasiu Alabi Pasuma àti Alhaji Sule Alao Adékúnlé ẹni tó gbayé mọ̀ sí Malaika. Ṣá o, nínú ọdún tuntun yìí ní Barryshowkey má tún bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Òṣùpá nígbà tó fi ohun àtẹ̀ránṣẹ́ ránṣẹ́ sí Saheed Òṣùpá tí wọ́n ń pè ní voice note, tó sì jẹ́ pé àwọn èpè ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ tí èèyàn ò gbọ́dọ̀ máa gbọ́, tí èèyàn ò sì gbọ́dọ̀ máa kọ jáde síta tàbí kà jáde síta ní Barryshowkey inú máa fi ránṣẹ́ sí Saheed Òṣùpá, èyí tí ó ti dariwo ńlá, tó sì jẹ́ pé dàsìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí, ọba orin ò tiẹ̀ ṣe bí pòun gbọ́ nítorí pé kò fèsì sí ọ̀rọ̀ ẹ̀ rárá àti rárá. Nígbà tí ọ̀rọ̀ ẹ̀ tó ti ń di ariwo, èyí tó mú inú bí àwọn olólùfẹ́ Saheed Òṣùpá tó ti ń fi ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí Barryshowkey, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín báyìí pé àwọn àgbààgbà ẹgbẹ́ onífújì, pàápàá ẹgbẹ́ onífújì FUMAN lábẹ́ ààrẹ wọn Alhaji Sikiru Ayinde Agboola tí ó gbayé mọ̀ sí SK Sensation, a lè fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti dìde sọ̀rọ̀ yìí o. Wọ́n ti fẹ́ pe Barryshowkey láti kìlọ̀ fún, láti tọwọ́ ọmọ ìbáṣọ pé n tó ń ṣe náà ó lè máa kó ẹrọ̀fọ̀ bá orúkọ Alhaji àgbà àti ìdílé ẹ̀, àti pé kó jáwọ́. Tá a sì gbọ́ pé láìpẹ́ láì jìnnà ó ṣeéṣe kí ìgbésẹ̀ náà kó sì sóore, kí Barryshowkey kí ó tọrọ àforíjì lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá.